Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run. Iṣẹ́ ìṣe yín kò ní dìṣẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Ọlọ́run ọba ọba Elédùmarè á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Ta lọ́lọ́run tó sì wà níbẹ̀ yẹn náà abárèdé láṣẹ àwọn tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi apologize fún Labib Lágbàjì. Brother mi Labib Lágbàjì, ẹ má bínú. Yorùbá ní àgbà tí ò bínú òun lọmọ ẹ̀ pọ̀. Ẹ má bínú pé ẹ lọ sí ọ̀dọ̀ Ta lọ́lọ́run tí mo dẹ̀ sọ pé ẹ lọ. Èmi náà ni mo sọ bẹ́ẹ̀ náà, èmi náà ni mo dẹ̀ wá apologize. Ẹ má bínú. Ẹ lọ sí court, ẹ lọ sí prison láti lọ bá Ta lọ́lọ́run, but ẹ lọ, ẹ rán lọ́ọ̀yà yín lọ pé kí Ta lọ́lọ́run kọ̀wọ́ bọ̀wé pé ẹ fẹ́ charge ẹ̀ sí court. Brother mi Lágbàjì, case tẹ́ fẹ́ charge Ta lọ́lọ́run sí court fún, ṣe ti gbé yẹ̀wò dáadáa? Ṣe mọ̀ pé kò ń ṣe Ta lọ́lọ́run ló sọ ọ̀rọ̀ yẹn? Sister wa kan, bóyá ní Ìlọrin ni àbí any other state, wọ́n sọ pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ta lọ́lọ́run kọ́ sọ ọ̀rọ̀ yẹn indirect. Case tẹ́ fẹ́ torí rẹ̀ gbé Ta lọ́lọ́run lọ sí kóòtù yìí, èèyàn ló sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá ọlọ́sùn ṣe jẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Àtẹ̀dé ṣe jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí náà jẹ́. Kò ń ṣe Ta lọ́lọ́run ló sọ bẹ́ẹ̀. So tẹ́ bá lẹ́yìn ò lọ kóòtù bẹ́ẹ̀, ẹrẹ́ lọ́ọ̀yà yín lọ kóòtù, ẹ̀dẹ̀ ní kó gbéwèé lọ bá Ta lọ́lọ́run pé Ta lọ́lọ́run tọwọ́ bọ̀wé o, pé ẹ̀yin fẹ́ charge ẹ̀ sí kóòtù. Ẹ̀yin tẹ́ wá rí lọ́ọ̀yà yín lọ, iṣẹ́ ta ni lọ́ọ̀yà yín lọ jẹ́? Sóun ṣiṣẹ́ yín ni ẹ̀yin lọ́ọ̀yà lọ represent náà. Bẹ́ẹ̀ mi ò sọ bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í parọ́. Mo sọ indirect pé ẹ lọ sí prison láti lọ visit Ta lọ́lọ́run. So pé ẹ̀yin kọ́ lẹ lọ, lọ́ọ̀yà yín ló lọ tí mo sọ pé ẹ lọ yẹn, ẹ má bínú, ẹ forí jì mí. Kò ná mi ní nǹkan kan láti apologize. Ìfẹ́ àti òdodo làwa gbé dání. Tí a bá sọ̀rọ̀ kan tí a bá bòdodo ń bẹ̀ mọ́, màá jáde, màá sọ pé ẹ má bínú, kò ná mi ní nǹkan kan. So Àlìfùlání tó lọ, ẹ rí pé òun ò lè jáde, pé òun ò lọ, òun ò tó bẹ́ẹ̀ kó jáde. And mo rí program kan tí Àlìfùlání ṣe tí ń sọ̀rọ̀ pé ẹ̀yin admin Ta lọ́lọ́run kinní kan kinní kan, ẹ ah ọlọ́mọdé yẹn orógun ẹ̀wọ̀n, gbogbo ẹ̀yin kinní kan. Ẹ jọ̀ọ́, ta ló jẹ́yàn Nàìjíríà tẹ wà ẹ lẹ́ni tí o ti fojú balẹ̀ ẹjọ́ rí? Ta ló jẹ́yàn ní Nàìjíríà tẹ wà yẹn o, nílẹ̀ káàárọ̀ òjìrè, ní gbogbo Nàìjíríà, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, tó jẹ́yàn pàtàkì? Even though àwọn tó ti wọ́n ti wà ní Parliament of Nigeria country rí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọbásanjọ́, Kẹ́mi Ológun, bàbá wa ààrẹ Ganiu Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o. Àbá Ọbásanjọ́, wọ́n sá ti ṣe olórí fún wa rí ní Nàìjíríà. Kí wọ́n tó dolórí, wọ́n ti lọ, wọ́n lọ gbà. Bàbá wa ààrẹ Ganiu Adams lóògùn ọ̀fẹ́ o, wọ́n ti lọ rí. Olóyè Sunday Igboho, wọ́n ti lọ rí. Kọ́mí president wa Ọmọyẹlé Sowore, wọ́n ti lọ rí. Ẹ wá sọ èèyàn tó wà láyé ní Nàìjíríà yẹn. Bàbá wa Abíọ́lá ti lọ rí, káwọn tẹ̀ kalẹ̀ páwọn ti kú, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Ẹ sọ èèyàn tó jẹ́yàn pàtàkì láwùjọ Nàìjíríà tí ò lọ ẹ̀wọ̀n rí. And oríṣiríṣi oríṣiríṣi case ló máa ń gbìyànjú lọ ẹ̀wọ̀n. Ta lọ́lọ́run ò jalè, kò pààyàn, kò fàdíyà, kò ṣe anything. Èmi ò kì í ṣe adájọ́ o, but for my own view, Mi ò rí pé Ta lọ́lọ́run ṣe ẹ̀ṣẹ̀ kankan láti pé kí àwọn adájọ́ kí wọ́n dá ẹjọ́ pé kí wọ́n lọ lọ ẹ̀wọ̀n, but ọlá pé ẹ̀ ń lo agbára lé Ta lọ́lọ́run lórí, pé kí lè ẹ̀ ń lo agbára, pé ẹ̀ ń lo power, pé ẹ̀yin ní agbára ju ìjọba Nàìjíríà lọ, ẹ̀ ń fi ojú òfin gbolẹ̀, ẹ̀ ń lo ọwọ́ agbára fún Ta lọ́lọ́run. Gbogbo ohun tẹ́ gbé Ta lọ́lọ́run fún yìí, àwọn tó sọ ọ̀rọ̀ tí Ta lọ́lọ́run báàkì, ẹ ti gbé wọn. Kò sí ohun tó kàn Ta lọ́lọ́run bẹ́ẹ̀, kò sí ohun tó kàn bẹ́ẹ̀. Ẹ kàn ń fi ìyà tí ò lẹ́tọ̀ọ́ ẹ fi jẹ Ta lọ́lọ́run ni. Ìwọ Àlìfúlání wá ń pé ọ̀wá ń kẹ́dùn síbẹ̀ yìí lẹ́jọ́ gbìmọ̀ pọ̀ láti lọ gbé Ta lọ́lọ́run sátìmọ́lé. Ọ̀wá ń pariwo àwọn admin Ta lọ́lọ́run. Ẹni tó lẹ́tọ̀ọ́ jùlọ, tó lẹ́tọ̀ọ́ láti bẹ̀bẹ̀, òun ni ìyá tó bí Ta lọ́lọ́run lọ́mọ, tó gbé oyún ẹ̀ síkùn fún oṣù 9, tó wó o dàgbà, tí sì tún wó o lọ́wọ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìyá, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ọmọ yín tó fi yín lẹ̀, tó wà ní kọ́ndíṣẹ̀ tó wà, ẹ̀hún náà yóò dé padà wá bá yín láyọ̀. Kò ní gbòòrò aburú níbi tó wà sí yín, ẹ̀yin náà dẹ̀ ní gbòòrò aburú sí níbi tó wà títí tí ó fi dé. Ẹ ṣeun ìyá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Abiyamọ ni yín tá a bá rí mọ́kọ́. Abiyamọ ni yín nílé, abiyamọ ni yín lóko, abiyamọ ni yín lódò, abiyamọ ni yín ní gbogbo ìgbà. Kí Ọlọ́run ọba ọlọ́jẹ̀ ní kó bá wa ṣe àlékún oore fún yín, kó bá wa ṣe àlékún ẹ̀mí gígùn fún yín. Ẹni tó ní ẹ̀tọ́ jù lọ láti bẹ̀bẹ̀, ìyá tó bí Ta lọ́lọ́run ni wọ́n dẹ̀ ti bẹ̀ yín. Kò sí kẹ́límọ̀ téèyàn mọ́ fi ń bẹ àáfà, téèyàn fi ń bẹ ẹni tó jẹ́ mùsùlùmí, tí ìyá yóò fi bẹ̀ yín. Ṣe ti filẹ̀ ni? Ṣé mi lẹ́wọ̀n expect kí n wá bẹ̀ yín tí mo sẹ́yìn ni? Kí ni mo ṣe fún yín? So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Brọ́dà mi Labib, ẹ má bínú. Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀ sí. Ẹ má bínú. Mo sọ yìí, mo dúró ná. Á tù á túbà fún gbogbo wa o. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́yè bọ́ ṣíṣẹ́. Ó dàbọ̀ for now.